Gbogbo lọ́wọ́ orí, orí ẹni lájí bí, orí ẹni lájí bẹ́ẹ̀, lájí tọrọ ohun gbogbo. Orí mi tètè la ó, ayé lọ́la bá pè mí ránṣẹ́ o, màá rówó fi ṣe é.
Ẹ̀lẹ́ léyìí o. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Ọmọ Yorùbá tí ń bẹ ní gbèrè òkun mo kí yín, ọmọ Yorùbá tí ń bẹ ní gbèrè ọ̀sà gbogbo yín mo kí o. Àjíire bí ẹ̀lẹ́ ń bí yìí. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Gbogbo ohun gbogbo ló nípìlẹ̀. Àwọn àgbàlagbà wọn lọ́gbọ́n tí wọ́n máa ń dá sírìn àjò ipe kí nǹkan má bàa mẹ́rí. Ẹ gbọ́ Yorùbá mi, kí nǹkan má bàa mẹ́rí tàbí kó má bàa mẹ́hẹ mọ́yàn lọ́wọ́. Torí pé wọ́n á máa béèrè pé bí wọn náà tí wàá ń ṣe é tó látijọ́ yìí ò rí nǹkan tọ́ka sí. Alámọ̀májà bọ́rọ̀ ayé wa dóríta kò sí kò yé mi mọ́ o. Ọ̀tọ̀ ní kéèyàn máa ṣiṣẹ́ kó máa rówó, ọ̀tọ̀ ní kó rówó fi de nǹkan mọ́lẹ̀ o. Kò rí bẹ́ẹ̀ o, mọ̀màjọ́dọ̀ ọ̀sán ní dolówó o. Èèyàn máa rí, èèyàn lè máa rówó tẹ́rẹ́tẹ́rẹ́ tọ́jà pé ohun tí yóò fi gbédè mọ́lẹ̀ yóò ju ẹni tí ń kó kàndùkàndù níjoojúmọ́ lọ. Ọ̀yá bọ́ọ̀bí. Mú gègé rẹ̀ kó mú tákàdá rẹ̀ kó jókòó máa kọ́gbọ́n. Iṣẹ́ yìí àwọn bàbá wa wọ́n fún wa ipe ká mi ṣàgbéjì ara. Tá a bá wà fi ta àwọn ọmọ èèyàn náà lára táwọn náà lò wọ́n ṣàdúrà fún wa. Ọyẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kájọ kẹ́kọ̀ọ́ lára iṣẹ́ yìí. Àwòrán ewé tẹ̀ ń púpọ̀ yìí òun là ń pè ní ewé ẹ̀là. Ewé ẹ̀là lélẹ́yìí. Kìí ṣe ewé ọ̀là o, ewé ẹ̀là òun lélẹ́yìí. Ewé ẹ̀là yìí là á fẹ́ sọ̀rọ̀ lé lórí. Tó ẹni ọba fẹ́ kọ́gbọ́n kó sún bí o, ẹ̀yẹ pariwo mọ́ o, ọyẹ máa bá ń bọ̀ wá.
Ohun gbogbo lọ́wọ́ orí, orí ẹni lájí bí, orí ẹni lájí bẹ́ẹ̀, lájí tọrọ ohun gbogbo. Orí mi tètè la ó, ayé lọ́la bá pè mí ránṣẹ́ o, màá rówó fi ṣe é.
Ṣẹ́rí tẹ́ bá mú ewé ẹ̀là yìí tútù rẹ̀ ní kẹ́ wá. Ẹ̀wà àkọ́pọ̀ odidi ejò ọká tó pé pérépéré, wọn ò gérí ẹ̀, wọn ò gáṣẹ rẹ̀. Tẹ́ bá rí bí wọ́n ti ń ta òye rẹ̀ ni wọ́n bá yín pa á, odidi rẹ̀ la fẹ́ lò ó. Ọyẹ gbẹjù ságbádá. Orí ẹran ọ̀fàfà ọ̀fàfà orí rẹ̀ la nídìí, ẹ gbé sí. Ẹ ti gbé sí. Ọ̀gà gbígbẹ mẹ́ta ẹ kó sí. Ẹ ti kó sí. Ewé èkùyà, èkùyà ń kawó, ọmọ ẹ̀ ń kà pẹ̀lú ewé ajé lọ́pọ̀lọpọ̀. Ẹ ti kó ewé ajé sí. Ẹ lọ́ọ̀dọ̀ àwọn eléwé ọmọ kẹ ní ẹ̀yìn fẹ́ ra awọ ìgalà. Odidi awọ ìgalà kọ́ lẹ́ rà o. Ẹ lè ra wọn ọba tó tó àtẹ́lẹwọ́, tó tó àtẹ́lẹwọ́ yín, ẹ rà ẹ fi sí. Ẹ ti fi sí ewé ọ̀là lọ́pọ̀lọpọ̀. Ẹ ti kó ewé ọ̀là sí lọ́pọ̀lọpọ̀. Ṣé mọ̀ pé ewé ẹ̀là lélẹ́yìí, ẹ wàá tún kó ewé ọ̀là sí. Ó ti tọ́ ọ̀bá yìí ọ béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n, wọn sọ̀tọ̀ mọ́ ewé ọ̀là fún ọ. Ọ̀tọ̀ léwé ẹ̀là, ọ̀tọ̀ léwé ọ̀là o. Ewé ẹ̀là lélẹ́yìí, ó kún ewé ọ̀là. Ewé ọ̀là yẹn béèrè lọ́dọ̀ àwọn eléwé ọmọ tàbá àwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n ṣàlàyé fún ọ. Ẹ ti kó sí odidi atare kan. Ọ̀gbọ́n pẹ̀lú ẹyẹ kánnakánná mẹ́ta, ẹ wàá jò bámú. Tí a bá ń jó lọ́wọ́, á ta epo yí àròká. Ǹjẹ́ gbọ́, á ta epo yí àròká. Á wàá ra gbogbo nǹkan tẹnu jẹ wẹ́rẹ́wẹ́rẹ́, á gbé kalẹ̀. Gbogbo ẹni tí bá ń bá wa ń bẹ̀, ẹni wọ́n máa panu.
Bówó yẹn lè ṣẹ́wó síbẹ̀, gbogbo ẹni tí bá ń ba yín bẹ̀, ẹ máa bùn wọ́n ní nǹkan. Títí tẹ́ ẹ fi jó tán, ẹ máa tako yí àròká. Ọmọ ìyá mi, ó ti parí ẹ̀. Tí ó ti jó tán? Ó ti jó tán, ọbẹ̀ dé. Nọ́mbà wọn lẹ́nu bí bá mi sọ̀rọ̀: +2348032983298, +23432983298. Ẹ gbọ́ dáadáa: +2348032983298. Ẹ jẹ́ n fún ọlọ́kàn sí: +2348133155111, +2348133155111. Jẹ́ n fún wa ní nọ́mbà orílẹ̀-èdè Benin sí: +22954651928. Ìrùn pariwo ìrọ̀ọ́sì ayájẹ́ farabalẹ̀ sọ́fọ́: +22954651928. Tọ́ bá ti pé WhatsApp Nàìjíríà yẹn, àbí tọ́ bá pè dàrẹ́tì ẹ̀ tí ò lọ, mo sí Nàìjíríà nù. Pè mí lórí WhatsApp ẹ̀. Má fi mẹ́sẹ̀gì lẹ̀ fún mi lórí nọ́mbà Kòtónú o, orí nọ́mbà Nàìjíríà méjèèjì tí mo fi lẹ̀ fún ọ yẹn ni. Ọmọ ìyá mi, bóòlù ó sì máa lò ó? Àní ń béèrè pé bóòlù ó ti máa lò ó. Gbìyànjú kó máa fomi ṣe sára láàárọ̀. Kódà àwọn ọ̀jọ̀gbọ́n tó jẹ́ pé márayá làwọn máa lò, wọ́n lọ́mọ ohun tó máa fi lò ó. Ẹ̀yin ni ó lè dà sínú oyin kó máa fi lò bí gbígbóná. Kì í ṣe ohun tá a máa lò lójoojúmọ́ o. Tó bá ti lò bí ẹ̀mẹ́ta lọ́sẹ̀, dá dúró. Torí tó bá lò ó, jẹ́ tó bá lò ó gangan, má sùn mọ́bìnrin. Kí ló dé tí wọ́n fi sọ pé kéèyàn má sùn mọ́bìnrin? Sọmọ pé èèyàn ò lè gbóbìnrin lásìkò kọ́ má dà. Dídà tó dà yìí, ajé ara rẹ òun lọ dà sí obìnrin la. Kọ́ má jẹ́ pé tó dà sí la, òun á máa rówó tàbí yọ ṣàkóbá ara rẹ̀. Àbòsí ìdí nìyẹn táwọn àgbàlagbà fi sọ pé ẹjọ́ oògùn òṣìṣẹ́ kó tó di pé ẹ bá obìnrin lásìkò nù. Yọ yẹ wá, kò ní yẹ ẹ lẹ̀. A máa tẹ̀síwájú lórí ewé ẹ̀là lọ́jọ́ mi, ọjọ́ rẹ̀. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ̀yìn ẹ̀yàn mi lábìjan, ẹ jẹ́ ká pàdé títí ìparí oṣù yìí ní sọ́dẹ̀sì àbọ̀bọ̀. Ìjẹ́ gbọ́dọ̀ rárá, mo sì wà ní Kútọ́nù báyìí o, mo ì tí ì lọ o, mo sì wà ń bẹ̀. O lè pè mí, o lè pè fún ìbéèrè kan tàbí ìbéèrè nípa àkọsẹ̀jáyé ni àbí ìtọ́jú ara nípa ewé àtegbò, ẹ kàn sí mi. Ìyá ìyàwó akọ ní yẹlẹ bí mọ́sẹ̀jì yìí bá dọ́dọ̀ rẹ̀, má de mọ́lẹ̀, ìwọ náà máa pín, máa pín, máa pín, máa pín. Tọ́ bá de mọ́lẹ̀, àkọ́dá o, kọ̀dá o. Yọ ìyàwó akọ ní yẹlẹ. Ire orí wo ò ní gbàbọ̀dè, ire o.
Ohun gbogbo lọ́wọ́ orí, orí ẹni lájí kí, orí ẹni lájí bẹ́ẹ̀.